Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dọ́jọ́ fọhùn àti òru dòru fi mọ̀. Ó ní kò síbi kan tàbí èdè kan níbi tí a kò gbọ́rọ̀ wọn. Ó tẹ̀síwájú, ó ní ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn títí dòpin ayé. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti tún pàdé ní wákàtí yìí. Mo ṣe bí ọ̀sẹ̀ tó kọjá la dágbére fúnra wa lórí ètò yìí. Ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run rẹ̀ nínú àánú rẹ̀ tó tún ṣe wá ní alààyè ọkàn. Olórin náà ló ní kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í dá ń ṣe títóbi mi, lẹ fi dá mi sí o bàbá. Torí pé Ọlọ́run dá wa sí, kò ń ṣe mímọ̀ ṣe wa, kò ń ṣe agbára, kò ń ṣe ipá wa, àánú láyé wa rí gbà. Ìdí nìyí tó fi yẹ ká máa yin Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, ní gbogbo ààyè tí a bá ó yẹ ká máa fi ọpẹ́ fún Ọlọ́run torí pé àti yin Ọlọ́run kò ní ṣe pẹ̀lú bóyá mo wà nípò ńlá kan àbí bóyá a gbọ́dọ̀ máa fi hàn fún Ọlọ́run, a gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore wa hàn fún Ọlọ́run pé Ọlọ́run pọ̀ lóore torí pé kò rọrùn. Ìwàláyè wà láàyè wa, àánú láyé wa rí gbà. A tún gbọ́dọ̀ ara lórí ètò lónìí torí pé Ọlọ́run pọ̀ lóore lórí ayé wa. Ètò yìí ó pín sí abala méjì. Abala kìíní ni ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí. Nínú ìyìn ọ̀rọ̀ ìṣítí wa lónìí, ó máa fẹ́ fọwọ́ kan ìyàtọ̀ sí ìyìn díẹ̀ torí pé àkókò tá a wà yìí, oyin inú àpáta àti wá Kristi rí, àti gbé ìgbé ayé ìrọ̀rùn, àti gbé ìgbé ayé tó wu Ọlọ́run kò ń ṣe ohun tó jẹ́ ohun gbẹ̀fẹ́. A gbọ́dọ̀ gbà á wípé iṣẹ́ gidi ni. Ètò yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé ó pín sí abala méjì. A kọjá lọ sí abala kìíní tí ń ṣe ìyìn pọ́nbélé nínú orin. Ṣùgbọ́n ká tó lọ, orúkọ mi ò yípadà, David Adúlẹ́wà. À ń padà bọ̀.
Bí a ṣe ń yìn ló ń dára sí i. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ọgbọ́n orí wa kò tiẹ̀ ká rárá láti júwe bàbá ògo nǹkan yìí ni a ó máa ṣe.
Láti ṣàlàyé
A ó máa yìn ọ́ títí dé òpin. Àjùbà rẹ o, ọba aláṣẹ.
Ọlọ́pẹ́ yẹ.
Ṣé o, ṣé. Yìn Olúwa, yìn Olúwa, yìn fún Olúwa. Yìn Olúwa, yìn Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀.
Ẹ bá wa sọ wípé ó ṣe é.
Bàbá wa lọ lórúkọ Jésù.
Bàbá rere.
Yẹ ká jọ fògo fún oníṣẹ́ ìyanu. Bí a ṣe ń kì í ló ń tóbi sí i, bí a ṣe ń yìn ló ń dára sí i. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ọgbọ́n orí wa kò tiẹ̀ ká rárá láti júwe bàbá Nǹkan yìí ni a ó máa ṣe, a ó máa yìn ọ́ títí dé òpin.
Òrírí bàbá.
Àjùbà rẹ o, ọba aláṣẹ.
Aláṣẹ o.
Ó ṣé o, ó ṣé. Ẹgbẹ̀rún ahọ́n, ẹgbẹ̀rún èdè, ọ̀pọ̀ ẹsẹ̀ ijó, ọ̀pọ̀ ohùn
Lórí ayé Ọ̀pọ̀lọpọ̀ ohun orin òtó.
Kò lè tó, kò lè tó, kò lè tó yìn bàbá. Kò lè tó, kò lè tó, kò lè tó yìn bàbá. Ẹgbẹ̀rún
Bí a kọ́ lẹ́gbẹ̀rún ahọ́n.
ẹgbẹ̀rún èdè, ọ̀pọ̀ ẹsẹ̀ ijó, ọ̀pọ̀ ohùn orin.
Kò lè tó yìn bàbá.
Kò lè tó, kò lè tó, kò lè tó yìn bàbá. Kò lè tó, kò lè tó, kò lè tó yìn bàbá. Bí a ṣe ń kì í ló ń tóbi sí i, bí a ṣe ń yìn ló ń dára sí i. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ọgbọ́n orí wa kò tiẹ̀ ká rárá láti júwe bàbá mímọ́. Ṣùgbọ́n nǹkan yìí ni a ó máa ṣe, a ó máa yìn ọ́ títí dé òpin. Àjùbà rẹ o, ọba aláṣẹ.
Ọlọ́run kóra sàṣẹ́.
Ṣé o, ṣe
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti fi ọkàn pé wa hàn fún Ọlọ́run torí pé Ọlọ́run pọ̀ lóore lórí ayé wa. Oore rẹ̀ kò ní òǹkà, kò kéré, kò tiẹ̀ ní gbèdéke. A tún tẹ̀síwájú, a yìn Ọlọ́run sí torí pé iye ọpẹ́ tí a bá fún Ọlọ́run, a fi ń ṣe àkọsílẹ̀ bí a ṣe fẹ́ kí Ọlọ́run ní kó fi ọkàn wa, ọkàn oore hàn sáyé wa sí ni. A tún yìn Ọlọ́run sí nínú orin ní ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀.
Mímọ́ mímọ́, wọ́n pariwo sánà sálàáfin ọ̀run, ọba tó mú kí gbégbé ọmọ gbébi tí ń gbé, ọba tó mú kí bẹbẹ ọmọ bẹ, ọba mi kàbìtìkàbìtì fọmọ rẹ̀ sílẹ̀ fẹ́ ṣàwá àgùntàn. Jésù Jésù ooo, olórúkọ tó ju gbogbo orúkọ lọ, ó wọlé ikú, ikú sá kíjokíjo, ó wọlé àrùn, àrùn bú sẹ́kún, ikú wọlé ọ̀gá ògo nà pápá bora bí aṣọ, ọlọ́wọ́ jì pápá jì wowo ẹkùn ọkọ àwọn òkè, kàkà kí ọ̀rọ̀ ṣùnùkùn ṣùnùkùn ọ̀rọ̀, ọba aládé ní àṣásí, ọba dádé yè láì ṣe mẹ́mẹ́mẹ́, ọ̀rọ̀ gbangba ọ̀rọ̀ rìbìtì, aláṣìírí kọ̀kọ̀ àwọn ọmọ rẹ̀ tó tọ́, bíntín láyé rí lójú rẹ̀ wà dániwáyé tó tún lè tú nípa, ọba tó fi gbogbo ilé ayé pátápátá ṣàpótí ìtìsẹ̀. Olódùmarè ooo, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, iná ńlá tí ń jógun lórí omi, àrá ńlá tó lè ya sọ́mọ̀ lulẹ̀ tó bá ń ké, afẹ́fẹ́ ńlá tí ń ṣojú ọ̀run kùrú, alágàdá ogun ńlá tí ń fojú ogun fíra, ọba tí ń pa tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa, ọba mi àlà funfun gbo kanlẹ̀ bí ọ̀pá lẹ̀kẹ̀. À ń sà, à ń kì í, ẹlẹ́ẹ̀mẹ́ni tó jẹ́ Olódùmarè dé. Ó dé nínú agbára pẹ̀lú ìbẹ̀rù kó nílé tàlejò gbọ́, kára ni ó gbọ́ wí fara oko, kí màjèsí gbọ́ sọ fàgbàlagbà wípé ó dé, ó dé tìyanu tìyanu kí gbogbo ẹyẹ lè rí mú mi nínú oko. Ọba mi arọ̀jò márò tàná, ọba mi gìnìgìnì bàgẹ̀bàgẹ̀ gbogbo àìsàn mọ́lẹ̀ sí kòtò.
Ó dé, alágbára ńlá dé o, ó ti dé, yàwí má yẹ wọ̀n ń dé. Ọba tí kì í sùn tí kò lè tó ògbè ègbè lẹ́yìn aṣọ títọ́, ọba tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ nínú agbára tí ń fọwọ́ agbára ńlá gbani, àjò rẹ̀rẹ̀ lójú ogun, ọba mi awọ́ ṣòkòtò pépèrè bí ìjà tí kò sí ní padànù. Arúgbó ọjọ́ lọba tí ń ṣe bàbá wọn lóde ìṣálú ayé, ọba mi amọ̀ràn síkùn bí àgbàlagbà ńlọba tí ń ṣolúwa wọn lóde ìṣálú ọ̀run. Olúwayé akọ̀mátìkà lẹ́yìn, ìràwé ńlá tí ń ṣojú ọ̀run màkìtì, ìjì ńlá tí ń ṣojú ọ̀run màúrú màúrú, adákẹ́dájọ́, ọba tí ń yẹ́ni sí tilé toko, alága àwọ̀fà, òpómúlérò òlu ọ̀run, orúkọ rẹ̀ ò lóǹkà, agbára rẹ̀ ò lákàwé, àtorí ìkànṣe kan lólúwa.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti yan Ọlọ́run ní àti jó àti fọkàn pé àfọ Ọlọ́run alààyè, torí pé Ọlọ́run pọ̀ lórí ayé wa. A ń lọ gbọ́rọ̀ sí tí láti ẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè ohun tán ní fún wa gẹ́gẹ́ bí ó ṣe tọ́. Torí tí a bá wo bí àsìkò gbogbo nǹkan ṣe rí lásìkò yìí, tí a bá tọ̀ Kristi wá, tí a bá tọ̀ Ọlọ́run wá, á kù díẹ̀ káàtó. Àti tẹ̀ ti ṣèfẹ́ Ọlọ́run ní pípé kò ń ṣe gbẹ̀fẹ́. A gbọ́dọ̀ ní láti ní eléyìí tá à ń pè ní àfiọkàn sí, then a gbọ́dọ̀ yọ̀ǹda ìgbà ìyọ̀ǹda tó péye sí Ọlọ́run láàyè sí ọlọ́kọ láti inú ọkàn wa ni. Ìránṣẹ́ náà wọ́n bá wa sọ̀rọ̀ ohun tó bá tọ́.
A kí wa ní àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa ní tòsí tàbí ní ọ̀nà jíjìn. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa láti wà láàyè títí di àkókò yìí. A dúpẹ́ nítorí pé a jẹ́ ọ̀kan nínú àwọn tí ó wà ní orí èpẹ̀ láàyè. Ní àkókò yìí, a fẹ́ gbéyẹ̀wò láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Ní òní, a fẹ́ gbéyẹ̀wò láti inú àkọlé tí ó wí pé ìṣe wa lónìí ó lè ṣe àkóbá bá ọjọ́ ọ̀la. Ìṣe wa lónìí ó lè ṣe àkóbá bá ọjọ́ ọ̀la. Ẹ̀yin ará nínú Olúwa, mo fẹ́ kí a mọ̀ dájú wípé ohunkóhun tí a bá ṣe lónìí ó ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la wa. Ọ̀gọ̀rọ̀ ènìyàn ló wà tó jẹ́ pé wọn ò bìkítà nípa ọjọ́ ọ̀la tàbí ọjọ́ iwájú, tí wọ́n ń lo ìgbé ayé wọn bí ó ṣe wù wọ́n. Nígbà tó bá di wípé àbáyọrí ó wá bẹ̀rẹ̀ sí ní wáyé, a máa sọ wípé oṣó tàbí àjẹ́ ló ń ṣe wá. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwa fúnra wa, nítorí pé a ò bìkítà nípa ìgbé ayé wa, ọjọ́ ọ̀la ó máa ń mú ìkùdíẹ̀ káàtó wá. Nítorí náà la fẹ́ yẹ̀wò lónìí nípa báwo ni a ṣe lè gbé ìgbé ayé wa lónìí tí kò fi ní ṣe àkóbá bá ọjọ́ ọ̀la wa. Ẹ̀yin arákùnrin àti arábìnrin, mo fẹ́ kí a fi ara balẹ̀ kí a sì jókòó láti máa bá wa ká lọ ní ìṣẹ́jú díẹ̀ èyí tí ó wà níwájú wa. Ọ̀jọ̀gbọ́n tí ó jẹ́ ọlọ́gbọ́n nínú ìwé mímọ́, èyí tí a mọ̀ sí arákùnrin Sólómọ́nì tí ó jẹ́ ọmọ Dáfídì, ó fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó fi yé wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a lè máa ṣe àkíyèsí tàbí ìgbésẹ̀ rẹ̀ tí kò ní jẹ́ kí àkóbá kí ó wọ inú ayé wa lọ́jọ́ ọ̀la. Nítorí pé Sólómọ́nì nípa oríṣiríṣi ìgbé ayé tí òun fúnra rẹ̀ ti gbé, ó ń fi ṣe ẹ̀kọ́ fún àwa tí a ó máa kà nínú ìtàn rẹ̀. Ìyẹn ló yẹ sọ fún ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ nínú ìwé Òwe orí 1 ẹsẹ̀ 10 wípé ọmọ mi, tí ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Tí wọ́n bá sọ wípé kí a lọ ta ẹ̀jẹ̀ sílẹ̀, má ṣe bá wọn lọ. Nítorí pé ó mọ àkóbá tí irú ìgbé ayé bẹ́ẹ̀ tí ó lè ṣe ní ọjọ́ ọ̀la irú àwọn ènìyàn bẹ́ẹ̀.
Nígbà tó wá dé orí 12 nínú ìwé Oníwàásù, arákùnrin Sólómọ́nì ó gbà wá níyànjú báyìí. Ó ní rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí lí ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé àti tí ọdún kò tí ì súnmọ́ etílé, nígbà tí ìwọ ó wí pé èmi kò ní inú dídùn nínú wọn. Ẹ̀yin ará mi nínú Olúwa, Sólómọ́nì sọ fún wa wípé a ní láti lo ìgbé ayé wa, pàápàá jùlọ ní ìgbà ọ̀dọ́. A ní láti lò ó nínú Olúwa kí ó lè fún wa ní ìfọ̀kànbalẹ̀ ohun tí ó dára ní ọjọ́ ọ̀la. Ṣùgbọ́n tí ènìyàn ò bá bìkítà nípa ọjọ́ òní rẹ̀, tí ó ń lo ìgbé ayé rẹ̀ bí ó ṣe wù ú, tí ó ń lo ìgbé ayé rẹ̀ nínú ìwà tí kò tọ́, nígbà tí ó bá di ọjọ́ ọ̀la, tí ìkùdíẹ̀ káàtó bá bẹ̀rẹ̀ sí ní jẹyọ, Ọlọ́run pàápàá kò ní bìkítà láti ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Ìdí èyí ni Sólómọ́nì ṣe wípé kí a rántí ẹlẹ́dàá wa, ẹni tó ní wá tí ó ní ọjọ́ ọ̀la wa, ẹni tí ó dá wa ní àwòrán ara rẹ̀. Ó ní kí a rántí rẹ̀ nígbà èwe wa, ìyẹn ni ní àkókò òòjọ́ wa. Ó ní kí a rántí rẹ̀. Ó ní nígbà tí ọjọ́ ibi kò tíì dé, torí pé kò sí ẹnikẹ́ni tí ó mọ ohun tí ọ̀la yóò hù jáde. Ọlọ́run kò fẹ́ kí a kábàámọ̀. Bákan náà ni Sólómọ́nì ọlọ́gbọ́n kò fẹ́ kí a kábàámọ̀, nítorí rẹ̀ ló ṣe ń pèsè wa sílẹ̀. Nígbà tí a bá rántí ẹlẹ́dàá wa ní àkókò èwe wa, tó bá tilẹ̀ di ọjọ́ ọ̀sán tàbí ọjọ́ ogbó, Ọlọ́run yìí ènìyàn yóò ní àǹfààní láti ké pè é, yóò sì lè dá sí ọ̀rọ̀ ènìyàn. Nígbà tí a bá lo ìgbà ọ̀dọ́ wa, ìgbà èwe wa tí a lò dáradára, a ó rí i pé yóò jẹ́ kí a ní ọjọ́ ọ̀la èyí tí ó dára. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ ní àkókò tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ọ̀hún tilẹ̀ fẹ́ ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti di ọ̀lẹ sínú ilé. Àwọn nǹkan báyìí ó lè ṣe àkóbá bá ọjọ́ ọ̀la ènìyàn. Irú àwọn ìgbé ayé báyìí ó lè ṣe àkóbá bá ọjọ́ ọ̀la àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ti jókòó sí ìdí wípé àwọn yóò jogún ohun tí àwọn ẹlòmíràn ní tàbí ohun tí àwọn òbí wọn tí wọ́n ní. Wọ́n jẹ́ ènìyàn tí ó fẹ́ ṣe àgbẹ́kẹ̀lé ọrọ̀ ti ẹlòmíràn, ṣùgbọ́n wọn ò mọ ohun tí ọjọ́ ọ̀la tí yóò hù jáde. A rí pé a rí ìtàn arákùnrin kan, ọ̀dọ́kùnrin kan nínú ìwé Luke orí 15. Bíbélì pé ọ̀dọ́kùnrin yìí ní ọmọ onínàkúnà. Ọ̀dọ́kùnrin yìí ó ní ẹ̀gbọ́n, ṣùgbọ́n kò bìkítà. Ó lọ bá bàbá rẹ̀, ó ní bàbá mi, ẹ fún mi ní ogún tí ó kàn mí. Ẹ fún mi ní ogún tí ó kàn mí. Ṣé rí, àwọn Yorùbá sọ gbólóhùn kan, wọ́n ní oògùn tí a ò bá fi owó ṣe, ẹ̀yìn àmù ló máa ń gbé. Ọrọ̀ tí ènìyàn ò fi làálàá kó jọ, tí ènìyàn ò fi òógùn kó jọ, irú ọrọ̀ bẹ́ẹ̀ kò kì í máa ń níláárí. A rí i pé ìtàn arákùnrin yìí ó sọ báyìí fún wa pé nígbà tí ó béèrè ohun ìní tirẹ̀ látọwọ́ bàbá rẹ̀, bàbá rẹ̀ fi fún ní tòótọ́. Nínú ìwé Lúùkù yẹn orí 15 láti ẹsẹ̀ 11, Bíbélì sọ fún wa wípé ó sì wípé ọkùnrin kan lí ọmọkùnrin méjì, èyí àbúrò nínú wọn wí fún bàbá rẹ̀ pé, bàbá, fún mi ní ìní rẹ tí ó kàn mí. Ó sì pín ohun ìní rẹ̀ fún wọn. Nígbà tí ó pín ohun ìní rẹ̀ fún wọn tán, ọ̀dọ́kùnrin yìí ó kó ohun ìní tirẹ̀, ó lọ sí ìlú òkèèrè. Bíbélì wípé ó sì bẹ̀rẹ̀ sí í ná bí ó ṣe wù ú. Ó bẹ̀rẹ̀ sí í ná bí ó ṣe wù ú. Ìná àpà èyí lè ṣe àkóbá bá ọjọ́ iwájú ènìyàn tàbí ọjọ́ ọ̀la ènìyàn. Nígbà tí ènìyàn ò bá ní ohun tí a ń pè ní ohun ìfipamọ́, tí ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé flamboyantly bí ó ṣe wù ú, A rí i pé ọ̀dọ́kùnrin yìí, nítorí pé kò ní í ṣe pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀, nígbà tí ó gba ohun ìní rẹ̀ tán, ó lọ sí ìlú òkèèrè, ó bẹ̀rẹ̀ sí ní ná ní ìnákúnàá. Láìpẹ́, ohun gbogbo tí ó kó jọ yìí, ó ná tán. Bíbélì sọ fún wa wípé nígbà tí ó ná ohun gbogbo tán, ebi bẹ̀rẹ̀ sí ní pa, ìyàn bẹ̀rẹ̀ sí ní mú, ó wá bẹ̀rẹ̀ sí ní ronú kí ni òun yóò ṣe. Bíbélì wípé ibi tí ó rí iṣẹ́ sí, ó jẹ́ ibi tí wọ́n ti ń sin ẹlẹ́dẹ̀. Kàkà kí ó rí oúnjẹ jẹ, ẹlẹ́dẹ̀ ò jẹ ohunkóhun kù. Bíbélì sọ fún wa wípé ó tó àkókò kan, ó ronú nínú ara rẹ̀ wípé òun yóò padà lọ láti lọ bá bàbá òun. Òun yóò wí fún bàbá òun wípé mo ti ṣẹ̀ sí ọ, mi ò yẹ lẹ́ni tí a ò bá máa pè ní ọmọ rẹ mọ́, mi ò yẹ ní ẹni tí a ò bá máa pè ní ọmọ rẹ mọ́, fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀ rí, a rí pé bàbá rẹ̀ fà mọ́ra. Arákùnrin àti arábìnrin, ohun tí a ń sọ ní wákàtí ọ̀wọ̀ yìí ni wípé a ní láti rántí ẹlẹ́dàá wa ní àkókò tí ó sì rọrùn fún wa, ní ọjọ́ òní tí à ń gbọ́, tí a sì lè rìn, tí a sì lè ronú, tí a sì lè ṣe àtúnṣe. Torí pé àkókò kan ń bẹ nígbà tí kò ní sí àtúnṣe mọ́. Ọjọ́ ọ̀la wa, a ò ní láti fi ọwọ́ yẹpẹrẹ mú un. A ní láti ṣe àwọn ohun tí ó yẹ lónìí kí ọjọ́ ọ̀la wa kó lè dára. A ní láti bá ẹlẹ́dàá wa rìn kí ọjọ́ ọ̀la wa kí ó lè dára. Nítorí pé ẹlẹ́dàá wa, òun ló mọ àtiwáyé wa, òun ló mọ ọjọ́ ọ̀la wa, òun ló mọ ohun gbogbo nípa wa. A sì ní láti rí i pé a gbé ìgbé ayé èyí tí yóò mú kí ọjọ́ ọ̀la wa kí ó dára, kí ó lè rọ̀ wá lọ́rùn. Ìdí yẹn ni Jésù ṣe sọ wípé ẹ wá sọ́dọ̀ mi, ẹni tí ń ṣiṣẹ́ tí ń ṣiṣẹ́, tí a di ẹrù wọlé lórí, èmi yóò fi ìsinmi fún ọkàn yín. Ẹ jẹ́ ká tọ̀ ẹlẹ́dàá wa wá lónìí kí ó lè bá wa tún ọjọ́ ọ̀la wa ṣe. Ẹ jẹ́ kí a ṣe ohun tí ó tọ́ ní ọjọ́ òní kí ọjọ́ ọ̀la wa kí ó lè dára, kí ó má bàa kù díẹ̀ káàtó fún wa ní ọjọ́ ọ̀la. Ọlọ́run òun nìkan ló lè ràn wá lọ́wọ́. Nítorí náà a ní láti sá sí abẹ́ rẹ̀. Bíbélì sọ fún wa nínú ìwé òwe wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo yóò sá wọnú rẹ̀, òun ó sì yè. Ẹ jẹ́ ká sátọ̀ Ọlọ́run lọ ní òní èyí tí ó sì wà ní ìkáwọ́ wa kí ó lè bá wa mú ọjọ́ ọ̀la wa dára. A ò gbọ́dọ̀ ṣe ohun tí ó kù díẹ̀ káàtó èyí tó lè ṣe àkóbá bá ọjọ́ ọ̀la wa. Tí a bá wò ó, a rí i pé gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ó ń lo ìgbé ayé wọn bí ó ṣe wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n á máa fi ìgbé ayé wọn tàfàlà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n á máa fi ọtí mímu, wọ́n á máa fi bara wọn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa fi sìgá mímu, igbó mímu, wọ́n máa fi bara wọn jẹ́. Nígbà tó bá di ọjọ́ ọ̀la tí ohun gbogbo tí wọ́n ti fi sínú àgọ́ ara wọn yìí tó bẹ̀rẹ̀ sí ní jẹ jáde, ó ń yí orí ọ̀pọ̀lọpọ̀, ó ń sọ ọ̀pọ̀lọpọ̀ di ẹ̀dùn arìnlẹ̀, ó ń ba ọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Mo gbàdúrà fún wa, ọjọ́ ọ̀la wa kò ní díbàjẹ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a lo ọjọ́ òní láti fi tún ọjọ́ ọ̀la wa ṣe, ká má ṣe fi ọjọ́ òní, ká má ṣe fi ba ọ̀la wa jẹ́. Nítorí náà mo rọ̀ wá ní orúkọ Olúwa. Jésù ń pè wá, Jésù sọ fún wa wípé ẹ wá sọ́dọ̀ mi, ẹ tọ̀ mí wá, èmi kì yóò ta yín nù, ẹ tọ̀ mí wá, èmi yóò tún ayé yín ṣe. Yóò dára fún wa ní orúkọ ti Jésù Kristi. Ṣóyínká Joseph Kọ́láwọlé ni ẹni tí ó ń bá yín sọ̀rọ̀. Mo gbàdúrà yìí pé yóò dára fún wa lórúkọ Jésù. Ọjọ́ ọ̀la wa kò ní díbàjẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Mo lérò pé wọ́n ti bá wa sọ, àti gbọ́ ọ̀rọ̀ sí tí wọ́n bá wa sọ, ohun tí wọ́n bá wa sọ bí ó ṣe jẹ́. A gbọ́dọ̀ yọ̀ǹda, a gbọ́dọ̀ fa gbogbo ayé wa, gbogbo ìgbà wa, gbogbo àsìkò wa, a gbọ́dọ̀ fi yọ̀ǹda láti sin Ọlọ́run ní pípé ni. Torí nípa bẹ́ẹ̀ láyé wa fi lè rí ojú rere àti àánú gbà, láyé wa fi lè rí ìrànlọ́wọ́ gbà, láyé wa fi lè rí àtìlẹ́yìn gbà, láyé wa fi lè rí ohun tó tọ́ tó yẹ ní àsìkò tó tọ́ àti àsìkò tó yẹ gbà. A gbọ́dọ̀ máa fi ìgbà gbogbo wá ojú Ọlọ́run alààyè torí pé ọ̀nà tó tọ́. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ó ní kí ẹ pè nígbà tó wà nítòsí. A gbọ́dọ̀ máa ké pe Ọlọ́run alààyè nínú pípé ọkàn àti ṣe eléyìí kò ṣe ohun tó rọrùn. A gbọ́dọ̀ yọ̀ǹda ni. Ó gba pé kí a fi gbogbo ìgbésí ayé wa Ká yọ̀ǹda rẹ̀ fún Kristi, torí pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tí a ní nìyẹn. Ṣé ọjọ́ 8 tá a tún pàdé, orúkọ mi kò yí padà, David Adúlẹ́wà. Ó dìgbà.